Aláròye máa wí o.
Èyí lè o, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wàsíù Ayinde àti Títí Marshal? Èyí lohun tí Alábí Pasuma ṣe táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin MC Olúọmọ àti Sego, alága ẹgbẹ́ onímọ́tò Èkó. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Emmanuel Adérọ́pò tí gbogbo èèyàn mọ̀ sí Ẹlẹ́bà Yẹ́lò ti jáde sí gbangba láìpẹ́ yìí láti sọ pé òun kò fẹ́ ọkùnrin olórin fújì tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta ni Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn mọ́, tóbìnrin náà sì ti move on bí àṣà àwọn olóyìnbó. Síbẹ̀ kò jọ pé wàhálà tó ń lọ nínú ilé ọkùnrin náà ti mọ́wọ́ dúró. Bá a sì ṣe ń sọ yìí, ìjà burúkú ni wọ́n ló ń lọ láàrin Fathia táwọn olólùfẹ́ tún máa ń pè ní Títí Marshal àti Wàsíù Àyìndé. Ó sì lè débi pé àwọn méjèèjì ò ta síra wọn bá a ṣe ń sọ yìí. Ọ̀rọ̀ náà ò fi bẹ́ẹ̀ hàn sọ́pọ̀ èèyàn, ṣùgbọ́n òde tó pa Wàsíù àti Fathia pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló tú àṣírí náà jáde fún gbogbo ayé pé ẹ kò tí ì fi bẹ́ẹ̀ ṣojú múmu láàrin ọkùnrin yìí atárẹ́wò obìnrin tó bọ́mọ mẹ́ta fún un náà. Ohun tó ṣẹlẹ̀ ni pé òde ìnáwó kan ni Wàsíù ti lọ kọrin, títí tí náà sì wà lóde ọ̀hún láti wáyé onínáwó sí. Béèyàn ò bá sì ní í purọ́, obìnrin náà dùn wò nú aṣọ tó kó sí, àrí má lè lọ, àwò padà sẹ́yìn ní lọ́jọ́ yìí. Aṣọ bíi aláwọ̀ èsúrú ló wọ̀ tó ṣe rẹ́gí lára ẹ̀, àwọn ẹ̀gbọ́ ọrùn àti gèlè tó wé pàápàá ń ta sánsán ni. Níṣẹ́ làwọn èèyàn sì ń kí ní mẹ́sàn-án mẹ́wàá ńgbà tó débi ìnáwó ọ̀hún. Èyí làwọn èèyàn rí tó ní kálukú wọn fi ń wo ohun tó máa ṣẹlẹ̀ níbi ìnáwó yìí. Ìrètí àwọn èèyàn ni pé Títí máa lọ kí Wàsíù Àyìndé lóde eré náà, nígbà tó jẹ́ báwọn ìyàwó rẹ̀ tí ò bá fẹ́ mọ́ ṣe máa ń ṣe bí wọ́n bá pàdé lóde eré nìyẹn. Bẹ́ẹ̀ náà sì níyàwó Wàsíù tó ti wà lọ́ọ̀dẹ̀ ọkùnrin míì báyìí, ìyẹn Jẹ̀mílà ṣe láìpẹ́ yìí nígbà tóun àtọkùnrin olórin yìí pàdé lóde eré kan. Bó ṣe débẹ̀ ló lọ kí Olúwayé Fújì, tọkùnrin yìí sì kí dáadáa tí wọ́n so mọ́ra wọn. Nígbà tó sì di pé Jẹ́mílà ná onínáwó lówó, Wàsíù bẹ̀rẹ̀ sí í kì í. Ṣó kúkú fẹ́ẹ̀ má sí èyíkéyìí inú àwọn ìyàwó rẹ̀ tí ò sí ìkọrin kì í. Ọ̀kan nú àwọn orin tó kọ fún Jẹ́mílà nígbà tí wọ́n sì jọ wà ní Ṣàngó Òde ló gbé sí i tó ń kọ nígbà tí obìnrin náà náwó. Ohun táwọn èèyàn rò pé yóò ṣẹlẹ̀ nìyí ńgbà tí Fathia náà dòde àríyá yìí. Wọ́n ti lérò pé yóò lọ kí Wàsíù, ṣùgbọ́n arẹwà obìnrin tó ń kán tó tó nù múra rẹ̀ yìí kò wo apá ibi tí Wàsíù wà o. Níṣẹ́ ló ń lọ tó ń bọ̀ láàrin agbo. Ṣojú kì í rárẹwà kó má kì í lọ́rọ̀ Fathia jẹ́ lóde àríyá náà. Bí wọ́n ṣe ń kí lọ́tùn ni wọ́n ń kí lósì, táwọn èèyàn sì ń wá bá ya fọ́tò. Bí Fathia sì ṣe ń náwó fáwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n retí pé Wàsíù yóò mú orin àdùfẹ́mi Fathia Mọ́dà Anjọlá sẹ́nu tí ó máa kọ bó ṣe máa ń kọ fún un. Ṣùgbọ́n ọkùnrin yìí pàápàá kò ṣe bẹ́ẹ̀. Bí eégún ńlá bá lòun ò rí gọ́ǹṣọ̀, gọ́ǹṣọ̀ náà lòun ò rí eégún ńlá ni Wàsíù fọ̀rọ̀ ọ̀hún ṣe. Làwọn èèyàn bá ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé táwọn tọkọ-tìyàwó méjèèjì ṣe bí ẹni pé wọn ò ríra wọn. Àwọn kan sọ pé inú ń bí Fathia gan ni o, wọ́n nínú ń bí fún ohun tí Wàsíù Àyìndé ṣe fún un, ìyẹn lásìkò tó fi ń ṣàlàyé ìjà tó ń lọ láàrin òun àti Emmanuela nígbà náà lọ́hùn-ún, níbi tó ti sọ pé Emmanuela tó ti padà wàá kọ̀ sílẹ̀ báyìí nìkan níyàwó lọ́ọ̀dì òun, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Fathia. Èyí ló jẹ́ káwọn olólùfẹ́ Emmanuela máa pe obìnrin yìí ní Madam Gone Forever nígbà náà. Wọ́n ní kò yẹ kí Wàsíù sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta nípa ọ̀yọ́ ọmọ rẹ̀, èyí tí wọ́n ló bí i nínú. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, wọ́n lóbìnrin yìí ò fẹ́ wàhálà, kò sì fáriwo, wọ́n ní jẹ́ẹ́jẹ́ ló máa ń lọ ni. Àwọn kan tiẹ̀ sọ pé àwọn ti mọ̀ pé kò ní lọ kí Wàsíù níbẹ̀, ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé tó bá jẹ́ Fathia táwọn mọ̀ ni o, ó máa lọ kí Wàsíù tí kì í bá ṣe pé nǹkan kan wà láàrin wọn. Wọn láì mọye irú òde bẹ́ẹ̀ táwọn méjèèjì máa so mọ́ra wọn tí Wàsíù á sì máa kì í. Díẹ̀ ló sì kù kí wàhálà ṣẹlẹ̀ ń bi ìnáwó náà pàápàá. Èyí ò sẹ́yìn bí wọ́n ṣe ní Wàsíù bẹ̀rẹ̀ sí kí obìnrin ọmọ jayéjayé elépo kan tí wọ́n ń pè ní Sùlẹ̀ Amáló. Obìnrin yìí ni wọ́n ló lọ náwó fún Wàsíù lójú agbo, tọkùnrin onífújì sì ń kì í. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kinní kan ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tí ò tí ì hàn sáyé gbọ́. Èyí ni wọ́n ló gba ibi tí ò dáa lára àwọn olólùfẹ́ Títí Marshal tí wọ́n ní wọ́n fi lọ dúró de obìnrin náà àtàwọn alátìlẹyìn rẹ̀ níta. Báwọn yẹn sì ṣe ń jáde lọ ni wọ́n ń bú wọn, tí wọ́n sì ní àwọn tọ̀hún náà fún wọn lésì. Díẹ̀ ló sì kù kí ọ̀rọ̀ náà dìjà gbòòrò. Àwọn kan ní nítorí bí Wàsíù Àyìndé ò ṣe ta sí Títí lóde náà tó sì ń kọrin kí ọmọbìnrin yìí ló bí wọn nínú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí bú wọn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ó dàbíi pé àjọṣepọ̀ kọ̀ọ̀kan wà láàrin òun àti obìnrin yìí, ṣùgbọ́n àwọn kan ti sọ pé kò rí bẹ́ẹ̀ o.
Wọ́n ní Wàsíù ò lè fẹ́ Sùlíyà Málo láéláé. Ohun táwọn kan ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ páwọn obìnrin méjèèjì ti mọra wọn tẹ́lẹ̀, kéde àìyedè sì ti wà láàrin wọn kó tóó di pé wọ́n pàdé níbi ìnáwó náà lọ̀rọ̀ fi dà bẹ́ẹ̀. Èyí ni bí ìjà MC Olúọmọ àti Sego ṣe parí. Ọ̀pọ̀ èèyàn ni ò lérò pé ìjà náà lè parí rárá, nítorí bọ́rọ̀ ọ̀hún ṣe gbóná janjan bí àrò nígbà tó bẹ̀rẹ̀. Ìyẹn ìjà burúkú tó wáyé láàrin ọ̀gá àwọn onímọ́tò ní MC Olúọmọ àtàlágà ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, tí gbogbo èèyàn mọ̀ sí Sego. Ṣùgbọ́n ìjà náà ti rodò lọ́ọ́ mumi báyìí o. Pẹ̀lú ohun tó sì ṣẹlẹ̀ náà, ó hàn páwọn méjèèjì yóò padà máa bára wọn ṣe. Ìparí ìjà yìí wáyé lásìkò ètò àdúrà kan tí Musiliu Akínsànyà, tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, gbé kalẹ̀ ní ìrántí àwọn òbí rẹ̀ tó ti kú. Lásìkò náà ni ààrẹ ẹgbẹ́ àwọn onímọ́tò tẹ́lẹ̀, Najim Yasin, parí èdè àìyedè náà, tó sì bẹ̀ àwọn méjèèjì pé kí wọ́n jẹ́ kó tán síbẹ̀. Nígbà tọkùnrin náà ń sọ̀rọ̀, ó lóun lòun kàn nípa fún Sego kò gbọ́dọ̀ wá síbi ètò àdúrà náà. Ó lọ́rẹ̀ẹ́ làwọn méjèèjì tẹ́lẹ̀, èṣù ló sì fẹ́ yé sí wọn láàrin. Ó lọ́lọ́run ti gbà fáwọn méjèèjì pẹ̀lú bẹ́nìkan ṣe di ààrẹ, tẹ́nìkejì sì di alága ìpínlẹ̀. Ọkùnrin yìí ní kò yẹ kí eléyìí fàjà rárá, nítorí ìjà lòde tó rìn dòwe. Ó wáá bẹ̀ wọ́n pé kí wọ́n gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa síra wọn láti àkókò náà lọ. Lẹ́yìn èyí làwọn méjèèjì so mọ́ra wọn, táwọn èèyàn tó wà ńbẹ̀ sì hó fáyọ̀. Bẹ́ẹ̀ làwọn olóyè ẹgbẹ́ onímọ́tò Èkó yòókù náà sì ń wá síbi tí wọ́n wà, tí wọ́n ń kí Olúọmọ. Bákan náà ni MC lọ síbi tí Sego jókòó sí, tó sì fà á lọ síbi tí ìjókòó rẹ̀ wà, tí wọ́n sì jókòó sí tòsí ara wọn. Ń làwọn èèyàn bá ń pariwo ńbẹ̀ pé ojú ti tàwọn ọlọ̀tẹ̀ o, ìjà ti parí. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò nínú wọn dùn sí ìgbésẹ̀ tí wọ́n nírètí pé yóò mú àlàáfíà padà sínú ẹgbẹ́ náà nípìnlẹ̀ Èkó. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí wọ́n ti yan Sego gẹ́gẹ́ bí alága wọn nípìnlẹ̀ Èkó ní nǹkan ò ti rọgbọ láàrin wọn. Kókó ẹ̀sùn tí wọ́n fi kan Olúọmọ ni pé béèyàn bá fàgbò fẹ́ẹ́gún, yóò jù sílẹ̀ pẹ̀lú okùn rẹ̀ ni, èyí tí wọ́n ní MC ò fẹ́ ṣe pẹ̀lú bó ṣe tún ń darí àkóso ẹgbẹ́ onímọ́tò Èkó tó sì ń pàṣẹ ń bẹ̀. Ọ̀rọ̀ náà di wàhálà gidi gan tí wọn ò sì rí yanjú títí tí ààrẹ wọn tẹ́lẹ̀ Yasin fi dá sí i báyìí. Ìrètí àwọn èèyàn sì ni pé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìrántí òkú àwọn òbí MC Olúọmọ, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin wọn yóò ròdò lọ́ọ́ mú mi. Èyí lohun tí Pasuma ṣe fún màmá rẹ̀. Àdúrà gbogbo òbí náà ni pé kí wọ́n bọ́mọ tí ó yàn, tí ó yanjú, tí ó sì gbẹ̀yìn tẹ́yìn ṣe fún wọn. Irú ẹ̀ ní ọ̀kan náà àwọn olórin fújì tí gbogbo ayé máa ń ròyìn dáadáa ni Wàsíù Àlàbí Ọ̀dẹ́tọ́lá, táwọn olólùfẹ́ máa ń pè ní Pàṣọ, ṣe fún màmá rẹ̀, Alhaja Àdíjàtù Kúbúrà Ọ̀dẹ́tọ́lá, pẹ̀lú bó ṣe kọ́ ilé ńlá kan ní ìrántí rẹ̀. Ṣe ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ìyẹn lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 2023 ní ìyá náà kí ayé pó dìgbò ṣe. Bó tilẹ̀ jẹ́ pé Pasuma ṣe ẹ̀yẹ ìkẹyìn tó dáa fún màmá náà lẹ́yìn tó kú, ṣùgbọ́n ní báyìí ó ti kọ́lé míì síbi tí wọ́n sin ìyá náà sí, ó sì ti ṣe é ringindin dáadáa. Nígbà tó ń kéde ohun tó ṣe yìí fáyé gbọ́, ló kọ sábẹ́ àwòrán ilé náà pé: "Sí ìyá mi tó dáa jùlọ, ìfẹ́ rẹ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn ní gbogbo ìgbà nínú ayé mi. Mo ń kí yín pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí yín lọ́run. Mo ń ṣe ìrántí ọjọ́ ìbí yín pẹ̀lú ilé tuntun." Kì í ṣe àsọdùn pé Pasuma fẹ́ràn ìyá rẹ̀ bí ẹyin ojú ni. Bẹ́ẹ̀ ni ìyá yìí pàápàá kì í fọ̀rọ̀ rẹ̀ ṣeré ńgbà tó wà láyé. Gbogbo ọ̀nà lọkùnrin onífújì yìí sì fi tọ́jú obìnrin náà kọ́ lọ́jọ́ tó dé. Látìgbà tí Pasuma ti gbé fídíò yìí sórí ìkànnì rẹ̀ làwọn èèyàn ti ń kí i, tí wọ́n sì ń gbàdúrà fún pé ọmọ ó ṣe jù bẹ́ẹ̀ lọ fóun náà. Àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá kò sì lè pa ìdùnnú wọn mọ́ra fún àṣeyọrí míì tí ọkùnrin yìí ṣe. Wọ́n ní lẹ́yìn tó ra ilé ní Amẹ́ríkà ló sì tún ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé yìí. Wọ́n láwọn mọ̀ pé Pasuma kì í pariwo àwọn àṣeyọrí rẹ̀ síta ni kò jẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ọ̀gá ni láàrin àwọn olórin. Lára àwọn tó ti kí ọkùnrin yìí kú oríire ni Dayo Amusa, Sotayo Ṣógágà, Small Doctor olórin, Tiri Leather, Mercy Aigbe, Bímbọ́ Oshin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí ni Pasuma dáná àríyá fún ti ayẹyẹ ọjọ́òbí 90 ọdún tí bàbá tó bí délé ayé.